Tàbá tọ̀ pinpin.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Jọ, kí ló dé tó ń sá marathon lọ sá marathon bọ̀ tó ń bì kiri? Kí ló ṣẹlẹ̀?
Ṣojú ẹ̀ fọ́ ni, ṣé o mọ̀ pé mo ti lóyún ni?
Ó ní kíni?
Oyún.
Ìwọ lóyún?
Bẹ́ẹ̀ ni, mo ti lóyún.
Ó ṣe máa ó wrong now, ó wrong. Ó ṣe máa lóyún. Ìlú náà ìtàwọn ṣe tún máa lóyún now.
Kí ló wrong?
Nǹkan tó ṣe yìí ni.
Ìbúwọ́ dá sí ìwọ ọ̀rọ̀ nínú rẹ̀ wọ́n mọ̀ wọ́n ló wrong. Wọ́n lè fọ bẹ́ẹ̀.
Kí ló rọ̀ nínú ẹ̀tọ́ tó ní wrong? Ìjọ ọmọ ẹ̀ fàyọ ló ń kìbọ̀, ó ń fàyọ, ó ń kìbọ̀, ó ká ẹsẹ̀ mọ́ mi ò jẹ́ ìdílé tán. Ó jẹ́ ọ̀rọ̀ gọ́jọ́ ní bẹ́ẹ̀ ni mo wọ ìṣẹ̀ṣọ̀, ó bẹ̀ wá. Kí ló tó ṣe báyìí fún mi náà?
Ìwọ ò jẹ́ kó ṣe ibùṣẹ́jú kan báyìí. Sára dẹ́kẹ́ gbọ̀n pìrìrìrìrì báyìí.
N tó bá wọn kò fẹnu ẹ sọ, mi ò ráyè gbọ́dọ̀ dáadáa yẹn. Tó o bóyá wà amúnisọ Ọlọ́run bá ní ẹ, amúnibú nìyẹn. Àwọn ìgbà wà nìkan tó ojú Ọlọ́run.
No problem.
Mo ṣe mistake, èmi kàn mo ṣe mistake, but notwithstanding, gẹ́gẹ́ bí ọkọ ẹ.
Bẹ́ẹ̀ni.
Ní Ìkàrẹ́ tàtijọ́ wá tó dẹ̀ pé o gbọ́dọ̀ yí omi padà pé ọkọ lọ lórí.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó wà nù ẹ̀, tó wà nù ẹ̀, a máa yọ ní olè bí eléyìí.
Mi yọ o.
Mo ló máa yọ.
Àní mi yọ.
Mo ń pàṣẹ orí padà. Mo ló máa yọ.
Súwìtì tàtí mi yọ o.
Ọlọ́ máa yọ ni.